Sójú mi ń tàn mí jẹ ni.
Àbí ń bí yé jẹ. Jàre.
Ògìdán.
Sẹ́ńtọ̀ wá sí lẹ́kọ̀ọ́ rè.
Kí ni wọ́n wá sí lẹ́kọ̀ọ́?
Ẹ dúró, ṣé ìṣòwò táwa gbà níbí níbẹ̀ lọ́wọ́ yín o?
That's the money we come to collect yo.
Yes, shut up!
Àbí fẹ́ sọ̀fọ̀ dànù ni níwájú tèmi. Èmi Ògìdán ọlọ́lá jù.
Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Lọ́bẹ̀ lẹ́yìn wá kọ́ni dání, ògbó fẹ̀jẹ̀ yín wẹ̀ ni.
Gbogbo yín mo wọ ọwọ́ yín, ike nìkan mo rí lọ́wọ́ yín, ẹ kú tó ọwọ́ yín kí n máa rí. So ti rí ikú tó pa babaláku bàbá rẹ̀ rèé.
Jàre, ohun tí mo ṣe ní méjì kí n fi ta ọ́ lọ́rẹ, kí n fi ṣe ọ́ lóore, òun lọ́yọ́ tó fẹ́ fi máa lépa ẹ̀mí mi.
Alimi lorúkọ tá à ń pè ilẹ̀, àtàmátàsé lorúkọ ìbọn Ògún. Tí Ṣàngó bá pa ẹni apá tiyẹ̀tiyẹ̀, kílẹ̀ ó mú wọn, kí ìbọn àwọn ọmọ mi ó bá wọn, kí wọ́n kú dànù, kí ìbọn àwọn ọmọ mi ó bá wọn.